Àṣàsí dàwúre, òkìtì ọ̀gán ó jìn lera ẹ̀ lórí. Ẹni lòun máa mú ní wàhálà ló máa mú o. Ẹnu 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 ní ẹsẹ̀ ló fi ń pèkúrò ojú ọ̀nà. Ayé ò ní mú ẹ, ayé ò ní mú mi. Ṣàmì àdúà. Gbogbo ẹ̀dá tó jí tó yẹ pé bó ṣe máa pa ẹ́, bó ṣe máa ba tiẹ̀ jẹ́, bó ṣe máa faṣẹ́ wálẹ̀, bó ṣe máa dọ̀nà ẹrú ló ń lépa. Tó bá ti ń lo iṣẹ́ yìí, ariwo ìbànújẹ́ máa sọ ní agboolé wọn ni o. Àjálù àkówábá àdáwábá máa kọlù wọn ni o tó bá ti ń lo iṣẹ́ yìí. Ẹ ò gbọ́ bọ́ ti wí ni. Tá a bá fẹ́ jẹ kọ̀ǹkọ̀ǹ, tá a bá gbé ọ̀pọ̀lọ́, àgbésọ́lẹ̀ là ń gbé ọ̀pọ̀lọ́ o. Ẹ gbọ́ mi dáadáa, eku kéku kì í rùn kó borí eku asín. Gbogbo ibi tí o bá wà, gbogbo ibi tí mo bá wà, àdáwọ́lé mi òkèèrè láyé ó ti máa rí sí dáadáa. Ibi ibẹ̀ ó di tọ̀tá mi. Eku kéku kì í rùn kó borí eku asín. Àṣẹ Èdùmàrè ni. Ẹ gbọ́, ànàmú báyìí ní tọ̀gà. Gbogbo àbá tí alágẹmọ bá dá, òun lòòṣà òkè ń gbà. Iṣẹ́ náà rèé. Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ló ń padà kú sí. Àpótí ẹ̀rí adúláwọ̀ ló ń sọ̀rọ̀ o, èmi kọ́, Ọlọ́run ọba ni. Àìrídìí òkun, àìrídìí ọ̀sà, alágbára ayé kan kì í rídìí ọmọ ní gèlègèlè. Ìbà ẹ̀yìn àgbàlagbà. Tó o bá ń lo iṣẹ́ yìí, wàá gba contract, wọ́n máa fi contract ńláńlá lọ ẹ́. Ayé ò ní lè dènà mọ́ ẹ. Ṣùgbọ́n gbìyànjú kó get iṣẹ́ arọ́bí, iṣẹ́ atúndè, iṣẹ́ aṣẹ́ta tó ń jẹrí ọ̀tá, tí wàhálà máa sọ lórí àwọn ọ̀tá lọ́tún lọ́sì tọ́ọ̀ ní rójú ráyè tiẹ̀ tí mo gbé jáde. Gbìyànjú kó béèrè fún o kó tó lo eléyìí. Eléyìí lágbára, ó máa clear ọ̀nà, ó ń lọ fa contract ńlá wá ni. Ó ní eku asín nínú òye, eku asín òye, ó ní ọ̀pọ̀lọ́ òye nínú. I will not deceive you. Bá a bá fẹ́ jẹ kọ̀ọ̀kan, tá a bá gbé ọ̀pọ̀lọ́ sílẹ̀, à ń gbé ọ̀pọ̀lọ́ sílẹ̀, àgbésọ́lẹ̀ lọ̀pọ̀lọ́ níwájú ẹlẹ́gùsí. Olórin kan kọrin lẹ́lẹ́gùsí ò lè yí láta, òótọ́ ni. Tí ọ̀ka bá fẹ́ jẹun, tó bá ti sọ lóko, ẹnu ọ̀ka ló kú sí. Gbogbo àbá tí alágẹmọ bá dá lòṣà òkè ń gbà. Wàá mú owó tuntun, either dollar or pound sterling, irú owó tó fẹ́ kọ́ máa fi lọ ẹ́, irú connection tó fẹ́ rí, owó ẹ̀ ní wàhálù. O lè lo 1,000 tó bá fẹ́ Nàìjíríà, tó bá fẹ́ Amẹ́ríkà lè lo dọ́là, tó bá fẹ́ Europe, tó bá fẹ́ London, o lè lo pounds. Tuntun ẹ̀ wàá fi sẹ́nu ọ̀ká yẹn. Iṣẹ́ eléyìí kì í ṣe fẹ́ni tí ò sì jẹun yó. Àwọn àgbàlagbà tó ti ní company tí ò fẹ́ wálẹ̀ ló ní 50,000 ní oní 35 wà bọ̀, 50,000 ló dáa. Ó máa fi owó dọ́là sẹ́nu ọ̀ká ni, orí ọ̀ká tútù, wàá fi dọ́là sẹ́nu ẹ̀. Ó lọ́pọ̀ lóye, ó ní eku asín, ó ní alágẹmọ òye, inú ọtí ni wọ́n máa dákẹ́ sí. Ó láwọn èròjà àánú tọ́lọ́run dá sí orílẹ̀-èdè ayé. Wàá wá fi egbò túdè díẹ̀ sí, wàá fi kíní kan tá a pè ní ọmọ ní gèlègèlè, wàá fi bò ó mọ́lẹ̀. Lágbára Ọlọ́run, kó o tó lò ó tán, ayá kí ẹ kú oríire. Irú oore tí ò wọlé tó ẹ rí, á wọlé tó ẹ. Gbogbo ohun tá à ń ṣe yìí láti ran àwọn adúláwọ̀ lọ́wọ́ ni, torí pé Ọlọ́run fún wa ní àwọn nǹkan ńlá tí àwọn kan ò mọ̀ tó fi ń kéré Yorùbá. Yorùbá ò kéré ní gbogbo ọ̀nà. Ọ̀dọ̀ wa léwé wà, ọ̀dọ̀ wa légbò wà. Kódà ọba ẹ̀là Elédùmarè, ìmọ́lẹ̀ tó wá tó ju ẹ̀là rọ̀ mẹ́wẹ̀ẹ̀wá, Jésù Olùgbàlà kò ní sọ pé tí Yorùbá bá wo. Orúkọ mi ò yí padà, Ẹ̀rí Ṣẹ́gun Tolúlọpẹ́ tí òun yẹn mọ̀ sí Àpótí Ẹ̀rí Adúláwọ̀, ìtẹ̀síwájú ọmọkọ Yorùbá. Ẹ béèrè fún atúndè ní aṣínà ni afáwọnálá wa bá ẹ àtẹ̀mí àti ẹ àráyé ṣe ilé ayé wa o, àráyé jẹun. Ó dìgbà kan náà. 09159531211 òun ni kò lò tó bá fẹ́ ìyanu ní kíákíá táyé ò ní lè dè lọ́nà. WhatsApp voice note ní kí ẹ ṣe, má pè mí direct o. Ajẹ́ fún yín ṣe ti rí.